Mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know. I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I don't. I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As our God has spoken.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Harder, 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 hardest.
You see a more tougher, tougher, and tougher.
Àárí ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí.
As the God has spoken.
Bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As the living God has You want to vote for life.
Ẹ dìbò fún twenty twenty three Tẹ bá dìbò, tẹ bá tẹ̀ka.
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
Tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn.
Bí Prophet Ayọ̀délé Elijah ti ṣe wí nìyẹn o, ṣùgbọ́n Pásítọ̀ Ọlábànjí Bùsọ́lá náà ti sọ tiẹ̀ o. Kí ni ẹni àmì òróró yìí wí? Ẹ máa bá wa ká lọ.
By 2025, this Nigeria, by 2025, this Nigeria tí àwọn èèyàn ń sá fún lónìí, àwọn tó wà l'abroad máa wálé. Wà á rí mọ́ńdà yìí náà tá kàyílà lérí mọ́ tì kàdà.
Kúlé ní àkí aráalé ẹ̀rọ wa ní àkí àwọn èrò tí ó ń bọ̀ lójú ọ̀nà káàkiri àgbáyé níbi tí ẹ ti ń wò wá ní ọwọ́ ìrọ̀lẹ́ tòní, òní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀dọ̀ bàbá wa Pásítọ̀ Ọlábànjí Bùsọ́lá ni a wà lónìí, níbi tí a ó ti máa fi ọ̀rọ̀ wérọ̀, tá a ó ti máa fi ọ̀rọ̀ jomitoro nípa òṣèlú Nàìjíríà, pàápàá ètò ìdìbò tí ó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ yìí. Bàbá, láìpẹ́ yìí ni fọ́nrán kan wá bọ́ sí gbangba látọ̀dọ̀ prophet tí ayé mọ̀ dáadáa. Òun tó sì ìkìlọ̀ ni wọ́n sì pe àkórí fídíò ọ̀hún. Ohun tó sọ síbẹ̀ ni pé tí àwọn Nàìjíríà bá dìbò fún APC, ìyà yẹn á tún lè kàn sí, àti pé tó bá tún á lọ dìbò fún Bọ́lá Tinubu, bí ẹni tí ó ń wọnú igbó ayérayé lọ ni. Nínú ọ̀rọ̀ tí ẹ sì sọ tẹ́lẹ̀ ni pé Bọ́lá Tinubu ni Ọlọ́run sọ fún yín pé ó máa di ààrẹ Nàìjíríà, òun sì ní kí àwọn Yorùbá tẹ̀lé tí a bá fẹ́. Bàbá, pẹ̀lú bó ṣe wá rí i, kí lẹ fẹ́ sọ sọ̀rọ̀ tẹ̀lé sọ?
Orúkọ tèmi ni Pásítọ̀ Ọlábànjí Bùsọ́lá Ọládàpọ̀. Mo ti sọ ní àìmọye ìgbà wípé kò sí ọ̀nà mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ ìran ló wà, ọ̀pọ̀lọpọ̀ ìran òun ló wà. Mi ò tako ìran ẹnìkankan. I've said from beginning that my calling, God have warned me to mention anybody or to challenge anybody, but tó bá fi hàn mí ni màá sọ. I've said it earlier that the next president of Nigeria, ẹni tó máa di ààrẹ orílẹ̀-èdè, òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. But there is something I want to clear about this. God is not recognized APC. God is not recognized PDP. And God is not recognized Labour Party. God is not recognized any party.
Ṣé pé Ọlọ́run ò ní pé bẹ́ẹ̀ party kan lòun fẹ́ ṣe lòun fẹ́ kẹ́tẹ̀lé?
All those Gbogbo àwọn ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ ìjọba ẹ̀mí nínú ara ni, ìṣètò Ọlọ́run. God recognize us through personality, through our name. Ọlọ́run sì dá wa mọ̀ nìyẹn. Either APC or PDP, Labour Party, God is not recognized us.
Ọlọ́run ò fọwọ́ sí gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ olóṣèlú.
Ìyẹn ènìyàn, Ẹgbẹ́ olóṣèlú, ẹgbẹ́ ènìyàn ni, kì í ṣe ẹgbẹ́ Ọlọ́run. So that God will never say that don't vote for APC. God may say that don't vote for person so so person by his name, which is orúkọ ẹ̀ lọ́lọ́run fi mọ̀. And then I don't want people to confuse about this issue. I've said this several times. God have revealed the power is coming to Southwest. Àwa Yorùbá ló kàn.
Àwa ló kàn.
Àwa, no, nothing can change it.
Tinubu ló kàn.
Tinubu is next president. I've said earlier, I'm not praying concern him. I'm not praying concern anybody. It's God himself that revealed to me.
Fúnra Ọlọ́run ni.
Yes.
Mo fẹ́ kẹ́ máa sọ ní Yorùbá torí ẹ orí alórí lẹ́wà fáwọn Yorùbá.
Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ rán mi ní iṣẹ́ tó gbé mi lọ́wọ́, iṣẹ́ ìrere yẹn yàtọ̀. Òun fẹ́ rán mi níṣẹ́, and I will not tell the secret today because bí tá a wà orí afẹ́fẹ́ la wà.
And the God have given me wisdom a little bit that mi gbọ́dọ̀ jẹ́ ohun ayé mú fún mi, so that we tell the secret of the what lead me to this level. Ọ̀ìkan tó sún mi débi pé mo ń bọ́ sórí afẹ́fẹ́ láti máa sọ̀rọ̀ nípa Tinubu àbí òṣèlú. It's not about Tinubu alone, it's about this country. Ó ní nǹkan tó lè ṣẹlẹ̀ ní country tó bá jẹ́ nǹkan kọ̀kọ̀, kó jẹ́ nǹkan ńlá tí Ọlọ́run lè fi hàn mí. I said several times, ilé ò sọ̀rọ̀ pé bóyá yàn ṣe kìíní, Tinubu is next president. The only thing tán lè tán fẹ́ ṣe fún un náà, mo sọ bá bí 2 weeks ago, like pé wọ́n fẹ́ poison mic ẹ̀ díò, pé wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ń pariwo kó sick, kó sick, so that tó bá lọ, tó bá poison mic ẹ̀, tó bá gbàbẹ̀ fa nǹkan, ó lè kú. God show me. It's not that maybe I oh, God show me bó ṣe ṣẹlẹ̀. It's pé bóyá mo lá mo gbọ́.
Ọlọ́run fi hàn yín ní wo mi wò ọ́ ni.
Bó ṣe ṣẹlẹ̀ bó ṣe fẹ́ ṣe gangan, he showed me. You understand? I've never, mi ò tí mọ Tinubu, mi ò rí Tinubu rí, mi ò mọ ẹbí ẹ, mi ò mọ anybody. I don't know anybody from his own side. I'm not saying anybody that could be nǹkan kan wà tí wọ́n àwọn kan táwọn kan bá message me. I face a lot of challenge when I do video like this, people will begin to message me, "Pastor, they have collect money." I don't mi ò tí mọ anybody látọ̀dọ̀ ẹ̀jẹ̀ pé, but people threaten me sometimes. But I told them, I will tell them secret. If mi máa pè mí, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa bú mi. Ibi tá a ti ń sọ̀rọ̀, àwọn pé nǹkan tó Ọlọ́run máa pé nǹkan tó ń ṣe ni problem tó ń là kọjá ni.
So tó bá tó bá pè yín, Ọlọ́run àtàwọn mú yín wọnú ìrọ̀ lọ pé ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀ yìí o.
So that Máa sọ Ogun ayé ẹni tó pè mí tó ń bú mi yẹn. It happened to me more than three or four times.
Tẹ bá sọ fún kí ló máa ń padà ṣẹlẹ̀?
They only surrender because okay, ìwọ tó ń pè mí, for you to know by pé Ọlọ́run mi wà, this what happen, nǹkan tó ń là kọjá, nǹkan tó ń ṣe ẹ̀ ní ogun ayé ẹ̀ ní.
Nǹkan tó ń ṣe lélẹ̀,
So that at the end of the day, and then the people that preaching against him is that it's not kì í ṣe pé bí a kò normal. Ogun máa ń wá pẹ̀lú ogun ni. When you look at something that happen now, you will see that social media, you will see that the Igbo and the Hausa people, they are not after Atiku. All of them is after Tinubu.
Kí ló yẹ kó rí bẹ́ẹ̀?
And The reason why they after Tinubu is that
Mo fẹ́ orí ètò ẹ̀sọ́ Yorùbá ń bẹ̀, Yorùbá ẹgbẹ́ máa sọ.
Ohun tí ohun tán fi wà ní Tán fi ń lépa Tinubu, ó ní pé wọ́n ti mọ̀ pé ẹni tógo bá tọ́ sí náà ló máa ń jagun.
Alóore, Tán fi ń lépa ẹ̀.
Ẹni tógo bá tọ́ sí náà ló máa ń jagun.
Ológo ló máa ń lógun.
Bẹ́ẹ̀ ni, dandan tó bá dẹ̀ ti lógo, dandan ni kò lógun. Ogun àtògo máa jọ rìn ni.
Ṣùgbọ́n ẹni tí ó sọ tí fún fídíò tí mi rí láìpẹ́ yìí tó wà káàkiri, èèyàn tó yẹ pé òun náà wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ohun tó sì sọ fún wa gbogbo àgbáyé ni pé Ọlọ́run ló sọ pé tí ọmọ Nàìjíríà bá fi lè tẹ̀lé Tinubu pẹ́rẹ́, nínú ibú ayérayé ló máa bọ́ sí. Tó bá fi lè dìbò fún APC, nínú wàhálà ló máa wà.
Okay, let me tell you something.
Ẹ sọ Yorùbá.
Ẹ yẹ sọ nǹkan fún yín lónìí. By 2025, this Nigeria, by 2025, this Nigeria tí àwọn èèyàn ń sá fún lónìí, àwọn tó wà l'abroad máa wálé. Wà á rí mọ́ńdà yìí náà tà kàyílà lérí mọ́ tì kàdà. Àwọn tó wà l'abroad wọ́n máa wálé.
Kí ló máa ṣe ń lé?
Nàìjíríà máa dá and from next 2025, ẹ lọ wò ya tó máa bẹ̀rẹ̀ ṣe lórílẹ̀‐èdè. Ẹni tí ogun wọn lé tí wọ́n ti dànù yìí, Ọlọ́run fẹ́ẹ́ dùn láti pa àwọn kan, láti ti àwọn kan mọ́lé ni. By 2025, go and write it down. Mi ò ṣèrànṣẹ́ Ọlọ́run tó ń béèrè owó àbí tó ń gbó lọ́wọ́ anybody, àbí bá torí owó mo fi ń ṣe ògbélé. Tọ́lọ́run bá rán mi àbí tí ò bá pè mí, go and tó bá jẹ́ ní ẹ̀mí, lọ wádìí orúkọ mi. Mo mọ àwọn tí mo jù lọ nínú ìjọba ẹ̀mí, mo mọ àwọn tó jù mí lọ, mo mọ àwọn tó wọ́n lè lówó jù mí lọ, ṣùgbọ́n nínú ìjọba ẹ̀mí, mo mọ àwọn tá a jọ wà ní ìpele. By 2020, I said it, by 2025, go and write it down, except if Nigeria. And then let me tell you something. Ẹ jẹ́ n sọ àwọn kankan fáwọn èèyàn táwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èrò Ọlọ́run yàtọ̀ sí èrò ènìyàn. The Bible says so. Ìpinnu Ọlọ́run, ìgbésẹ̀ Ọlọ́run yàtọ̀ sí ìpinnu ènìyàn. Ẹni tí wọ́n rò pé kò dáa yẹn, tí wọ́n rò pé bóyá ó worst yẹn, mi ò sọ pé Tinubu dáa, mi ò sọ pé Obi ò dáa, mi ò sọ pé Àtìkù ò dáa, but the person that God have chosen now, For now.
Ẹni tọ́lọ́run yàn ni o. Nísìnyí báyìí.
For now, for now.
Òun ni.
Òun ni.
Bọ́lá Tinubu àbí?
Bọ́lá Tinubu láti lead Nigeria out. He may not stay long. I said it. I don't, mi ò second tenure ẹ̀.
Ẹ rí.
Mi ò rí second tenure àfihàn mi, but the first tenure, Yorùbá ló máa rule. Go and write it down. And then before that, the only thing I'm praying for is that kọ́nà bá mi fún Bọ́lá Ahmed lẹ́mìí gígùn. That's, I'm telling you. And I pray, I don't want to vote before, but by God grace I will vote.
Ẹ fẹ́ dìbò?
Yes, I will vote.
Àwọn tí wọ́n wà káàkiri àgbáyé, ọ̀dọ̀ Prophet Ọlábànjí Bùsọ́lá ni a wà ní ìlú Àtàn lẹ́gbẹ̀ẹ́ Lùsádà nítòsí Sango Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, níbi tí a ti ń fi ọ̀rọ̀ wérọ̀, tó ti ń sọ fún wa wípé bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni Ọlọ́run yàn gẹ́gẹ́ bí tí yóò di ààrẹ Nàìjíríà lásìkò yìí. Bàbá, lára àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ní wọ́n ní pé àwọn fẹ́ kẹ́ ẹ máa sọ èdè yìí ní Yorùbá ní tiwantiwa làwọn fẹ́. So bàbá sà.
Ẹ má bínú.
Bọ́rọ̀ ṣe wá rí sà, ìgbà tí wọ́n ní pé kó má dìbò fún APC, ẹ má tẹ̀lé Tinubu, báwo ni ó ṣe máa ṣe é ṣe fún ìran Yorùbá tí ọ̀rọ̀ wà ń dàbí ti ìgbà ayé Ọbásanjọ́?
Ìran Yorùbá Let me tell you the secret. Because of ọlá ikú jẹ́ ìran mi, ọlá ikú jẹ́ ìran mi tọ́lọ́run fi hàn mí, so that I ẹ má ẹ yẹn sọ Yorùbá, mo máa ń fi gbogbo láti gbàdúrà, Olúwa, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìránṣẹ́ yìí? So that láti mo fẹ́ máa wádìí ẹ̀ nínú ẹ̀mí.
Ìyẹn Bọ́lá Tinubu àbí?
Yes, every night ní má ti ń gbàdúrà.
Ẹ fẹ́ mọ̀
Mo fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí fún un.
Bọ́lá Tinubu.
Yes, so that tágbé nǹkan tí ò da àmì nǹkan tó da ààrẹ ní tí mo sọ jáde ní 2 weeks ago yẹn. So that for now, kò sí kan tó ṣe Tinubu. Tinubu ló máa rule country. Kí wòlíì pé gba, èmi ò ṣe wòlíì. I said it from beginning, èmi ò ṣe wòlíì.
Pásítọ̀ ní.
Pásítọ̀ lèmi. Ọlọ́run kan fi àṣírí orílẹ̀-èdè ó wá fi fún mi ni. Mi ò iṣẹ́ ìránṣẹ́ mi yàtọ̀, but ó wá fi fún mi ni, so that mi ò dẹ̀ mi ò mẹ even till now, mi ò rò pé bóyá lẹ́yìn àwọn wòlíì kankan tán kàn pè mí tán béèrè àwọn kankan lọ́wọ́ mi nípa ìgbà nígbà after mo sọ̀rọ̀ tán. Lẹ́yìn Ọlọ́run nìkan ló lè yẹ. The next president orílẹ̀-èdè is Bola Ahmed Tinubu.
Ọlọ́run nìkan ló lè sọ pé kò rí bẹ́ẹ̀.
Ọlọ́run nìkan ló sọ pé kò lè rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bí àwọn Yorùbá, pàápàá àwa Yorùbá, ẹ nǹkan tó ṣẹlẹ̀ sí Abíọ́lá, ká má yẹ kó tún ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀ o, but nǹkan tó ṣẹlẹ̀ sí Ọbásanjọ́, ká má yẹ kó tún ṣẹlẹ̀, because ayé Ọbásanjọ́, Ọbásanjọ́ rí pa Haúsá ló gbòǹ wọlé. Haúsá ló máa padà, Haúsá yẹn náà tán bá sọ̀rọ̀ ló máa padà tó gbé Tinubu wọlé.
Àwọn Haúsá ló máa dìbò fún.
Bẹ́ẹ̀ ni, ká lọ kọ́ sílẹ̀, 2023 ti súnmọ́. In next 6 months náà nísìnyí àti gbọ́ result, àbí ẹ̀ tó máa ń parọ́ bá mi, mò ń parọ́. I'm still young, I'm 40 plus, so that mo sì níbi tí mò ń lọ láyé, mi ò lè kú before gbà yẹn ẹ̀, so that máa ń parọ́ pé Tinubu ló máa wọlé àbí Tinubu ò lè wọlé. The next 6 months, èèyàn tó jẹ gbèsè ọdún kan, gbàgbé lọ́dún kan fi ń pé àjà ń sọ̀rọ̀ 6 months. The only thing tí mo ń gbàdúrà tí mo fẹ́ kí Tinubu lọ trust ni pé Tinubu should not trust, kò gbọ́dọ̀ ẹ máa yẹn sọ Yorùbá, kó má gbé ọkàn lé Buhari. Tinubu should stop láti gbé ọkàn lé Buhari. Gbogbo tí mo rí kọ́nú ẹ̀mí kọ́ ni màá sọ. Ìránṣẹ́ Ọlọ́run ni mí, adẹ̀ fún mi lóye débì kan. Ẹni tó bá fẹ́ máa tẹ̀síwájú nínú ibi tí oore ọ̀fẹ́ wà, ó gbọ́dọ̀ tẹríba fáwọn tó wà wájú, so that, but Tinubu should try láti sá fún Buhari ìwọ̀nba. Hausa is plan. Hausa ti rí i pé ìdí mẹ́ta ló jáde. Àdá ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó bẹ̀rẹ̀ láti bá bí a last month làwùsá ti rí i pé ìdí mẹ́ta ló jáde, and then their plan to return the power to north now. Òbí tí o gba àwọn òbí tán pariwo yẹn, wọn understand the game tó wà nílẹ̀. Their plan láti return power to north.
Wọ́n fẹ́ dágbára padà sí ilẹ̀ Haúsá.
Yes, kan tó fẹ́ ṣe nìyẹn. So that's their confidence tán ní nìyẹn. But let me tell you something. Tọ́lọ́run bá wà lórí ìtẹ́, tápẹ́rù mi ti wà nígbà tí ayé Ọlọ́run ti fún mi ní orí ọ̀fẹ́ báyìí nígbà tí Abíọ́lá ni bí àwọn ìgbà kí báyìí náà, but tọ́lọ́run bá rìn ẹ náà, ìpè tí mo ní kì í ṣèpè ta àtinúlé la ti rán mi lọ síta. Ọ̀rọ̀ dàbí ìránṣẹ́ Ọlọ́run ni tó ń jáde lọ tí ò tọ́jú àwọn ọmọ àtayẹ, kí wàá ló fẹ́ lọ preach níta tí máa ní òkè kò kàn mí because of iṣẹ́ ìránṣẹ́ mi. Don't let me say this, kò kàn mí, kí sáà máa bá ìránṣẹ́ mi lọ, bọ́ ọjọ́ iwájú bọ̀ wá kàn mí, torí ìṣòro tó ń bọ̀ lórí Nàìjíríà máa padà kàn mí. So that ẹ̀dá gbọ́dọ̀ Yorùbá, ẹ lọ, ẹ jẹ́ káwa Yorùbá ronú, ẹ káwa Yorùbá ká lọ ronú.
Ká má ta ọmọ wa dànù.
Kò sí lọ́wọ́ tá a wà, even all Yorùbá nation, Yorùbá nation, no, but ẹ lè gbà á láìsí pé bóyá ẹ níyàn bẹ́ẹ̀.
Tó máa bá ń facilitate.
Yes, ẹ kò sí bá lẹ fẹ́ ṣe náà. Sáúsá ló fẹ́ gbé fún yín àbí Yíbò? Ẹ ṣe kọ́ fọmọ yín síbẹ̀ náà. Tí ò bá wá ṣe dáadáa, ẹ tẹ bá ń pariwo, ó máa easy. A lot of àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n gbọ́n, wọn mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, but mo fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ká padà sílé. Yorùbá leader, They need Afẹ́nifẹ́re, all of them, they need to come back home to understand each other. This is a language that we understand, language that I understand. Hausa ò gbọ́ language táwọn sọ yìí, language wa lélẹ̀. Tẹ́ bá ta Tinubu síta nísìn, tó bá padà lọ débẹ̀, ó máa wọlé.
Ọlọ́run ti parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ìpalẹ̀mọ́ ni ká máa pamọ́ sí.
Ìpalẹ̀mọ́ tó wà ń bẹ̀ ju àdúrà lọ, ká má jagun, torí a máa tàbá sọ̀rọ̀, a máa jagun. I said it, ẹ bá rántí fídíò mi àkọ́kọ́.
Peter bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ṣe bá lọ yìí.
And ogun yẹn máa wá láti ọ̀dọ̀ Abubakar Abdulsalam. I said it, mò ń dárúkọ ẹ̀.
Abdulsalam Abubakar.
Yes, ibẹ̀ ló ń ní àwọn agbára wà lọ́wọ́ ẹ o.
Bó ṣe wá yẹn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún agbára olédè lọ́wọ́.
Kò sí ipò ìjọba náà.
Ẹ kò sí nípò bọ̀, ló control.
Òun náà wà láwọn tó ń.
Yes, bẹ́ẹ̀ ni. So that tá a bá sọ́ra ká lọ fi di ọ̀rọ̀ mi, tá a bá gbàdúrà, ó sì ti ká jagun fẹ́rẹ́fẹ́. Ṣùgbọ́n tá a bá múra, ogun ẹ̀dẹ̀ ní Aso Rock ló máa lọ. Ibi ìkankan tí ó yọ ọ̀pọ̀lọpọ̀ ni pé Aso Rock tá à ń lọ yìí, táwọn yẹn dárúkọ yìí, kì í ṣe ogun tí ò bá ipò tó ò bá ti dèrè. Don't condemn people that there.
Dáadáa, àwọn tó wà ń bẹ̀. Má ṣe fẹnu ṣáká wọn. Má tàbùkù wọn.
People that there, don't, if you condemn them.
Ẹ máa sọ Yorùbá, àwọn tó wà ń bẹ̀, ẹ bá tẹ̀ máa fẹnu tàbùkù wọn.
O tí ì débẹ̀, má máa sọ ọ̀rọ̀ àbùkù sí àwọn tí ó wà ní ipò yẹn, because ipò tó ń sọ yẹn, ò tí mọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀. The Aso Rock tán nìyẹn. Tí Tinubu bá gbàdúrà dáadáa, bí Òbí ò bá gbàdúrà dáadáa, bí Àtíkù bá gbàdúrà dáadáa, kò sí tó fẹ́ débẹ̀ tó fẹ́ ṣàṣeyọrí. There is a secret behind it. Agbára kan ló ń tì nídìí, and mi ò lè tú agbára yẹn lórí afẹ́fẹ́, àfún mi lórí ọ̀fẹ́ Níbi ìpele tí mo dé.
Láti tú. Ṣùgbọ́n ibi tí wọ́n ń tọ́ ń Ibẹ̀ yẹn kò ṣe ibi tó kò ṣe ibi tó rọgbọ.
Ẹ wọ́n understand yẹ. Kò ṣe ibi tẹ́ pé ó rọgbọ.
Ìyẹn Aso Rock gan.
Yes.
Ilé agbára yẹn.
Àwọn tó lè sọ, àwọn tó lè sọ, àwọn tó lè sọ, àwọn tó lè sọ nǹkan tó wà ń bẹ̀, tẹ́ bá lè rí Jonathan pé Àwọn Ọbásanjọ́, àwọn tó ti wà ń bẹ̀.
Àwọn Ọbásanjọ́. Tán ti lòpọ̀ yẹn rí, àwọn Babangida. Abdulsalam Abubakar.
Àwa tá a wà ní ipò tá a wà yẹn, àmọ́ tójú ń rí àyẹ tó fẹ́ control orílẹ̀-èdè, àwa tá ń control jọ, àfi tó bá fẹ́ máa fi nǹkan mìkan lọ́rùn, àfi tó bá wà nú ẹgbẹ́ àwọn, àfi tó bá wà nú òkùnkùn, àfi tó bá wà nú nǹkan mìíràn. But tó bá gbé ìmọ́lẹ̀ dání, àwọn nǹkan kan wà tó ṣe pé wàá mọ̀ pé nínú ìrìn àjò yìí, kì í ṣe ìrìn àjò lásán.
Ẹ sọ lẹ́kọ̀ọ́ pé gbogbo wa lẹ́ ń fi àdúrà lẹ́ fi ń wádìí, lẹ́ fi ń tọ́ Lẹ́ fi ń tọ́ Tinubu lẹ́yìn.
Every day. Ní òru yìí. Yes, àwọn ìran mi nìyà, mi ò ronú pé mo lè dé, mo lè máa sọ̀rọ̀
Bọ́rọ̀ ṣe wá rí lé ní tí àwọn òbí tó máa ní á pásítọ̀ tó ló ṣàánú lóhun rí Tinubu yìí, a pè ọ́ lónìí, wá gbà 1 billion rèé.
Let me tell you the Let me tell you the secret.
Kí Ọlọ́run sọ ń pa
People, ẹ lọ wádìí mi dáadáa, ẹ lọ wádìí ibi tọ́lọ́run ti fún mi ní orí ọ̀fẹ́ àti ẹ̀bùn mi dé nínú iṣẹ́ ìránṣẹ́. Inú ìjọ mi gan àpè owó. Go and ask. And kẹ́nìkan ẹnìkan péré kó jáde pé láyọ̀ tí mo ti bá ti pray fún un, àbọ̀ Ọlọ́run, àbọ̀ after wọn á ní pé Ọlọ́run ní kó fún mi lówó. Mi ò wá after money. Ìran mi tóbi sà, ibi tọ́lọ́run mi lọ tóbi. So that and tí n tó sọ̀rọ̀, ìfún èmi àti ìyàwó mi, a máa ń kọ́ṣẹ́ ara wa, because gbogbo tá à ń ṣe lónìí ó ń bọ̀ wá dìtàn lọ́la. And àwọn èèyàn kan wà tẹ́kọ́ lọ́n fún lẹ́bùn láti study ẹ, bóyá òun parọ́ àbóyá òun sòótọ́. Àwọn kan dẹ̀ wà tẹ́pọ́n wá láti wá dẹ́ ẹ wò. So that it's not after money. Owó ò lè yí òótọ́ padà.
So nǹkan tọ́lọ́run fi hàn yín ni.
Kì í ṣe pé mi ò mọ rí dìsín, mi ò bá pàdé rí, sódà mi àti òjò ní anything papọ̀.
Bàbá.
But what is what God showed me.
Bàbá, tẹ bá ní oore ọ̀fẹ́ láti rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lè ní, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ah, nǹkan tí màá sọ fún wọn náà ni pé kán súnmọ́ Ọlọ́run, and kò sígbà tá à ní ríra. Go and write it down. Ètò ìpínpẹ̀ mo wà nù rẹ̀ tó máa mo wà nù rẹ̀.
Nínú ẹbí báwo?
Èyí mo wà nù rẹ̀, mo wà nínú ìrìn àjò ẹ̀ for now.
Kò sí bí ó ṣe ní rí.
Kò sí.
Bóyá torí ẹ̀rẹ̀ yín ṣe pé tẹ́ ń ṣe gan kó lè bá rí.
No, mo wà nù rẹ̀. Mo sọ ní ẹ bá wo first video tí ẹ ṣe tàjọ ṣe bí i 3 months ago, mo sọ náà pé kí everybody máa expect nǹkan tó special. Ojú ọ̀nà yẹn, mo bèrè lọ́wọ́ áńgẹ́lì yẹn, kí ni lágbájá fẹ́ ṣe? Mo rí i pé ọ̀nà yẹn ó ti ní kòtò.
Tó fẹ́ wá dí.
Ó dẹ̀ wá di one lane náà ló wà, kò sí ní two lane, but ó di tó yẹ pé ẹ̀ǹdídì yẹn dẹ̀ ní ó smooth lọ, so that kì í ṣe pé kì í pé messiah ni Ọlọ́run kan fẹ́ lò ó.
Ẹni kì í ṣe messiah, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá a ti sọ lẹ́nu, ẹ sọ pé by 2025 o, tí a sì nígbà pé tó bá wọlé, òun náà ló ṣe máa wà dípò pé Nàìjíríà máa ṣe dáńgbà náà. Messiah kọ́ yẹn rí?
Messiah ta ni Jésù. Only Messiah nìyẹn.
Jésù nìkan ni messiah.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ni Messiah. Kò sí anybody Messiah. Tó bá lò ẹ́, ó yẹ ẹ lónìí. God control wisdom, knowledge and understanding. He direct it to where it's like, so that tọ́nà bá ń lò ẹ́, ipò tí mo wà ẹ́ nìsín, as I'm talking to you, is God that is talking through me. It's not like bí àwọn lágbára kan, you understand? Àwọn yẹn nínú ìjọba ẹ̀mí, wọ́n ti gbìyànjú láti ṣe nǹkan fún mi náà. Wọ́n ti try mi, wọ́n ti wá àmọ́yé, so that it's part of it. But I máa wo challenge tí mo ti face gan nípa pé nípa tòkùnkùn àbí nípa láti dán yẹn wò. Mo yẹ kí n sọ pé bí àmì ò ṣe fídíò mọ́, but májẹ̀mú tí Ọlọ́run fi yí mi po, ó yàtọ̀ sí májẹ̀mú tí ọ̀pọ̀lọpọ̀ tá mo ní òkú nínú ilé mi ni, àbí mo ní nǹkan òkùnkùn, àbí mo ní nǹkan mìíràn ni. Nǹkan tá à ń sọ kọ́lá máa sọ mọ́. But wọ́n ti wá. I don't belong to any society. I don't have anything in my cupboard, so that I believe in God and I ọ̀nà tí mo ń tẹ̀lé yẹn, mo mọ̀ dáadáa, ó yé mi dáadáa. So ti yín, so that kò sí nǹkan míì tó wà bẹ́ẹ̀. Tinubu ni ó máa di ààrẹ orílẹ̀-èdè.
Ó ní.
2023. Kí Ìgbò gbìyànjú káwọn ṣe meeting lásán rọ̀, káwọn ṣe anyway, ọ̀rọ̀ kan ló máa tú wọn ká.
Ọ̀rọ̀ kan?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí lọ̀rọ̀ náà?
Ah, ẹ má yẹ kí n sọ. Ọ̀rọ̀ kan ló máa tú wọn ká. Kẹ́bọ̀ ẹ̀mí ò ní láti sọ pé ká má lọ ṣe meeting wọn, ká má lọ ṣe anything. Ọ̀rọ̀ kan péré, àdúrà kan tèmi ní nìsín, Ọlọ́run fi hàn mí ni àdúrà Ọlọ́run. Àdúrà dẹ̀ ní kò yí, àdúrà a máa fi ń bẹ lọ́run ni. Ẹni tó náà bá kún fẹ́ ṣe, èèyàn kò lágbára láti yí padà. So that ogun yẹn, Ọlọ́run fi hàn mí, ogun yẹn lèmi bẹ lọ́run pé kó má ṣẹlẹ̀. Ogun yẹn ò pẹ́ o, but ogun yẹn oṣogun Nàìjíríà, Aso Rock lógun yẹn ti jà, Àbújá.
Àwọn náà ló máa jà ń bẹ̀.
Ẹ̀ náà jà, Àbújá náà ti jà.
Bòṣùpọ̀ wà ní bàǹkan jẹ́ kò ní
Ẹ̀ so that mi ò rí the end yẹ, but mo rí pé president kò sí nínú ìfọ̀kànbalẹ̀.
Ìyẹn Buhari.
Yes, mo rí pé kò sí nínú ìfọ̀kànbalẹ̀. Àdúrà nǹkan tí mi ń bẹ lọ́run fún nìyẹn pé kí Olúwa má yẹ kí ogun yẹn wáyé, kí Olúwa má yẹ kí Ọlọ́run má jẹ́ kí ogun wáyé, because ìran wòlíì náà tí Ọlọ́run bá fi nǹkan burúkú yẹn kó gbàdúrà pé kó má ṣẹlẹ̀. Tí ò bá fi hàn mí kọ́?
Tó bá yẹ nǹkan dáadáa ńkọ́?
Ò bá yẹ nǹkan dáadáa, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. So that òun náà nìkan dáadáa tí mò ń sọ yẹn náà ni pé kò sí nǹkan tó á pé Tinubu apá Ọlọ́run fi Tinubu hàn mí, tó bá fi Òbí hàn mí before Òbí, kó tó pé Òbí kúrò ní PDP ni mo ti ṣe fídíò mi now, and I mentioned three people tó wà nínú ìjọba ẹ̀mí. Atiku is not among them. Kó má dàrẹ̀ láàmú, má lọ retire after this election. Atiku is not among them. Ó máa lọ retire after this election ni. So Atiku máa lọ retire after this election ni. I have said earlier pé Òbí, àwọn mẹ́ta ló wà níjọba ẹ̀mí: Ọ̀ṣínbàjò, Òbí àti Tinubu. Àwọn mẹ́ta tó wà níjọba ẹ̀mí nìyẹn. And immediately tí Ọ̀ṣínbàjò lose primary against Tinubu náà ló di pé Òbí Lòbí bẹ̀rẹ̀ sí jáde, ló di pé Òbí làwọn yàtọ̀ rí kòkè.
ló ti lulẹ̀.
So that Ọlọ́run tó ti fi hàn mí pé Òbí, Ọ̀ṣínbàjò, Tinubu, but Tinubu ló máa win primary, but Òbí ló máa di president, tó fi hàn mí, ṣé Ọlọ́run yẹn máa rò pé bí ọkàn mi ṣe èméjì lórí?
Tinubu ló máa di president Nàìjíríà.
Kò sẹ́ni tó fẹ́ yẹ. Èmi máa ṣeré lábẹ́ yẹn náà, máa ṣeré lásìkò yẹn. The only thing that I see that Nigerians and I had many pastors preach that mo ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tó sọ pé ẹ torí pé ó jẹ́ Christian, ó mú Muslim Muslim, pé kò ní wọlé. I want, mo fẹ́ sọ̀rọ̀ nǹkan lónìí. Ọlọ́run ló ní, Ọlọ́run ló mẹ́rin tó ń sìn. I have many pastors, sorry to say this because I don't want to go for about on this. I have many pastors. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ pé wọ́n sí nípa tẹ Ọlọ́run kan. Christianity is not matter. What is matter, are you serving God? Be a Christian is not me. Meaning of Christ, meaning of
Ìtumọ̀ pé ẹ jẹ́ Kristẹni.
Ìtumọ̀ pé ẹ jẹ́ Christian pé òun ṣe bí Jésù ṣe ṣe, òun ṣe bí Ọlọ́run ṣe fẹ́, so that tó bá yẹ pé bọ́lọ́run ṣe tọ́nà nìyẹn. And then nobody, no prayer, I said earlier, kò sí nǹkan tó lè yí ìpinnu Ọlọ́run padà.
So torí pé wàá mú ó yẹ Muslim.
Ó jẹ́ Muslim ẹ̀, kò mí pé kọ́lọ́run yí ìpinnu májẹ̀mú tó ní fún padà. Ó mú Muslim Muslim to Muslim yẹn, yóò mí pọ́lọ́ fẹ́ mú májẹ̀mú tó ti dá fún yẹn kó yí padà.
Wọ́n pásítọ̀ lẹ́yìn, ṣé ẹ̀yin ò máa wò pé, ah, ìgbà tí wọ́n ti jẹ́ mùsùlùmí, Christian lẹ kó jẹ́ gbàkejì ẹ̀? Ṣẹ́yìn ò rò bẹ́ẹ̀ ni? Ẹ̀yin ò rí bẹ́ẹ̀?
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ó yá.
Ó jẹ́ mùsùlùmí, Ṣé mi ni mo ní Ọlọ́run àbọ̀ Ọlọ́run ló ní mí? Èmi kọ́ mo ná Ọlọ́run, Ọlọ́run ló ní mí náà. Ó nǹkan tọ́lọ́run bá fẹ́ ló máa ń ṣe.
So ètò ìgbé nǹkan tí Tinubu ṣe yẹn, bólúwa ṣe wí ni.
Bó ṣe àti yàn sínú ògo ènìyàn. Kí n tó di pé mo do onígbàgbọ́, ẹ mọ ibi tí mo ti là kọjá ni. Ṣé ìgbà yẹn kan wá tà mí dànù? Àjẹ́ lọ́kọ̀ sọ fún mi pé màá ṣe ìránṣẹ́.
Àjẹ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín lónìí.
Báwo ni bàbá jẹlẹ náà?
Ah, mi ò ọ̀rọ̀ síbẹ̀ lónìí. Gbàtà sì kéré tá à ń wá bó ṣe fẹ́ dára káàkiri.
Àjẹ́?
Bẹ́ẹ̀ lọ́kọ̀ sọ fún mi pé ìwọ.
Àwọn ìyá mi ẹlẹ́yẹ lọ́kọ̀ pé ọkùnrin yìí o.
Bẹ́ẹ̀, yes. Yes.
Pásítọ̀ ni wàá
Wọ́n pé iṣẹ́ ọ̀nà ẹ̀ sọ̀nà tọ̀wọ̀dọ̀ wa má dàmà rẹ̀ pé ọ̀tọ̀ ló fẹ́ yà. Ẹ̀ tọ́kọ́ tó kọ́ sọ ìrìn àjò ayé mi fún popsi mi nígbà tó fẹ́ kú, ọmọ bàbá mi kù sí lọ́sípítù. That was Sunday around 11:30. Ọmọ bàbá tó bí lọ́mọ ọwọ́ mi ló kù sí. The sick ó sọ̀rọ̀ kan fún mi kó tó kú bọ̀, mi ò ní sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ìpìlẹ̀ ìrìn àjò ayé mi náà ó súnmọ́. Ọmọ Ìgbónà ni mí, Kwara, from Kwara State, ìlú dùn òró bẹ́ẹ̀ láti bí mi. So that and then àwọn nǹkan wà tẹ́ pé kò yé ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run ló mọ bó ṣe ṣètò ayé. Ọ̀tà tí mo wá dúró sí lónìí, nǹkan kan ló lé mi débẹ̀. N tó lé mi débẹ̀ tó wá di pé mo wá di ìránṣẹ́ Ọlọ́run, èèyàn mélòó ló mọ̀? Àṣírí ayé Ọlọ́run ló yé. So that ẹ má yẹ ká lo pé Muslim Muslim, but èmi ti wà nù mọ́lẹ̀ nísìn, mo ti mọ̀ pé ìmọ́lẹ̀ yàtọ̀ sókùnkùn. Mo ti mọ̀ pé ìmọ́lẹ̀ yàtọ̀ sókùnkùn. So that ó jẹ́ Muslim Muslim, ta ló sọ fún yín pé ní òkùnkùn ni wọ́n? And then secondly, àwọn ti gbà wípé Jésù ò torí olódodo wá, torí ẹlẹ́ṣẹ̀ ló fi wá. Jésù torí olódodo wá, torí ẹlẹ́ṣẹ̀. So that tó bá choose wọn láti fi yẹn fa ọkàn wọn mọ́ra, ìyẹn ò mí ẹ̀ mọ́. A lè sọ nípa ìrìn àjò Ọlọ́run, a lè sọ bọ́lọ́run ti fẹ́ tó ayé. N tó wà bẹ́ẹ̀ ni pé rántí pé o níbi tó ń lọ, ṣe dáadáa. N tó bá ṣe tí mò ń ṣe lónìí, màá jẹ lọ́jọ́ iwájú. N tí ẹ̀rà anybody náà ṣe, òun náà máa jẹ lọ́jọ́ iwájú. So that anybody bá ṣe, ó máa jẹ.